Bil-ghuduwwi wal-asal rijalun la tulhihim tijaratun wala bay'un an dhikrillahi wa iqamis salah wa ita'iz zakati yakhafuna yawman tataqallabu fihi al-qulubu wal absar liyajziyahum Allahu ahsana ma 'amilu wa yazidahum min fadlihi wallahu yarzuqu man yasha'u bighayri hisab. Áyà yìí ẹ̀dàkọ̀jẹ́ ká lè kẹ́kọ̀ọ́ mọ́ áyà àtàkọ́kọ́ tá a kà lẹ́ẹ̀kan tó ń sọ fún wa nípa fọ́nṣàn àwọn ìmáàmù. Ọlọ́run ní fi buyutin, nínú àwọn ilé kan yìí ni pé nínú mọ́sálásí, adina Allahu an turfa'a wa yudhkara fiha ismu, ibẹ̀ Ọlọ́run bá ti yọ̀ǹda nínú àwọn ilé tọ́lọ́run bá yọ̀ǹda fún wa yìí pé ká máa gbé orúkọ Ọlọ́run ọba ga, ká sì máa ṣe ìrántí rẹ̀. Bákan náà ibẹ̀ ni a ti rí àwọn ẹrú Ọlọ́run ọba kan, àwọn tó ṣe wípé kátàkárà yìí dí wọn lọ́wọ́, ìṣòwò yìí dí wọn lọ́wọ́ láti má lọ inú ilé náà. Wọn a máa pààrà bẹ̀bẹ̀ gùdú wal asọ́l lọ́sàn-án ní láàárọ̀ ní wọ́n ìjà níbẹ̀. Kí ni wọ́n ṣe ń bẹ̀? Yuqimuna, wọ́n máa ń rántí Ọlọ́run ọba, wọ́n sì ń sàfọ̀mọ́ fún wa. Yuqimuna sọ̀lá, wọn a máa gbé ìrun dúró. Wa ita'i zaka, nínú àwọn yìí náà, nínú ìròyìn àwọn ẹni ọlọ́ta ń sọ yìí ni pé wọn a máa yọ zaka, wọn a sì máa bẹ̀rù Ọlọ́run ọba, wọn a sì máa bẹ̀rù ọjọ́ tí wọ́n pàdé Ọlọ́run ọba wọn, ọjọ́ tí àtọkàn àtojú tí ó máa bẹ̀rù. Èyí ni pé ọjọ́ alqiyama nínú fọ́nṣàn mọ́sálásí òun. Nínú hadithu Anas ibn Malik radiyallahu ta'ala anhu qala, Anas sọ fún ọjọ́ kan ní pé ní baynama nahnu fil masjid ma'a nabi sallallahu alaihi wasallam, ó ní a wà ní mọ́sálásí pẹ̀lú níjọ́ kan pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run ọba, idh ja'a a'rabiyyun faqama yabulu fil masjid. Ó ní níbi táwọn àti mọ́sálásí ń jọ náà, bí Lárúbáwá oko kan ṣe dénú, Lárúbáwá tí ń bọ̀ látoko bó ṣe dénú, ó dé báyìí, ó bá ń bẹ̀rẹ̀ sí tọ̀, ó dúró sí kọ́nà kan ní mọ́sálásí, ibẹ̀ ní ń tọ̀ sí. Ṣe ń pé ará oko kò sí bí ó ṣe rí, kò lè jọ ará ilé. So bàbá lè sọ ará oko ká mọ́rọ̀ wípé tó bá wá ní fíléèjì nìkan ni, kódà ìyẹn lè wá nílùú mi ń gbà míì, kódà ìyẹn wá ní kọ́ńtì mi ń gbà míì, kódà ará oko, gẹ́gẹ́ bí ṣe máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwa ará Nàìjíríà gbàtà bá dé Saudi, tó wá rí wípé ẹlòmíì máa ń find it difficult, yóò kàn sáà kò ní níbi tí ó tọ̀ sí torí kò sí tírélà, bẹ́ẹ̀ sì ni kò sí àlòkù mọ́tò tí wọ́n pààkì tó ti bàjẹ́ tí ó bọ́ sẹ́lẹ̀ tí ó tọ̀. So àmọ́ wọ́n bá wádìí kan tó ti bẹ́ẹ̀ ní àwọn èèyàn wa wọ́n tún wẹ́yìn kò lè kàn yín máa nígbà tó yẹ pé ní bàbá tí tọ̀ sẹ́yìn ìgiri, so àìtí ìgbádùn inú ilé ta wà tọ́ílẹ̀tì wà mẹ́bọ̀ táwọn èèyàn wa náà still wọ́n sì máa wọ́ ẹsẹ̀ ìgiri tí wọ́n máa tọ̀ sí sáà pé àwọn bí làwọn bádáwí làwọn náà ará oko ni wọ́n níbi eléyìí tọ̀ káwọn ẹnìkan wáyé ní bàbá àti ń tọ̀ lẹ́yìn lẹ́sẹ̀ ìgiri, àbí àwọn tí wọ́n rí sàgbé náà tó ń tọ̀ ní mọ́sálásí, wọ́n wá jágbe mọ́ àníbà ní pé ká má jágbe mọ́ sallallahu alaihi wasallam. Ibi tá a fẹ́ lò gẹ́gẹ́ ni wípé nígbà tó parí bùkátà rẹ̀ tán, ànábì wá pè pé kó wá. Ó wá ní inna hadhihi masajid, àwọn mọ́sálásí tó rí yìí, la tasluhu li shay'in min hadha al-bawl wala al-qadar. Sọ́rí a máa tọ̀ ní àbí a máa ṣe ẹ̀gbin síbẹ̀, kò tọ́ fún wọn, torí pé ààyè ọ̀wọ̀ ni wọ́n, ààyè ìmọ́tótó ni wọ́n. Àmọ́ kí làbọ̀ wá ti níbẹ̀? Ànábì sọ̀sọ́ kò sọ kò dá lẹ́ńdà wípé níta yìí ṣe nìkan rárá, ó sọ fún pé lèyí kò tọ́. Lẹ́yìn náà ó wá tún kọ̀ǹtínú láti sọ wípé ní níta máa ń ṣe ń bẹ̀ dhikrullahi azza wa jal wa salati wa qira'atul Qur'an, gbogbo tí ń jẹ́ ìrántí Ọlọ́run ọba ńlá máa ń tinú mọ́sálásí, a sì tún máa kírun bẹ́ẹ̀. Bákan náà a sì tún máa ka Al-Qur'an nínú mọ́sálásí. Gbogbo ilé ìta wá sọ yìí pátápátá, bá a ṣe lè ṣe nínú mọ́sálásí bẹ́ẹ̀ náà láì ṣe nínú ilé wa náà, torí pé ń ṣe Ọlọ́run wá sọ fún wa sallallahu alaihi wasallam wípé ká sọ ní àwọn apá kan àrùn wa kájú kó tẹ́ pé nínú ilé wa láti máa kí, pàápàá jùlọ àwọn nàwáfílù, àwọn ìrun tá a máa ń kí gba ọrẹ nínú ilé ló ti dàbí ká máa kí àwọn eléyìí. Àmọ́ àwọn ọ̀ràn yẹn fún ọkùnrin, pàápàá jùlọ fọkùnrin, inú mọ́sálásí òun ló ti dáa jù ká máa kí. Àwọn obìnrin náà kò sí láìfí káwọn náà kí wọ́n lọ sí mọ́sálásí láti lọ kírun.
Nínú nǹkan tí a tún fẹ́ mẹ́nu bà ní bina'u al-masjid, kíkọ́ mọ́sálásí. Ìkọ́ mọ́sálásí nínú ẹ̀sìn Ìsìlámù, kí ni ìdájọ́ rẹ̀, bó sì láti máa ń kọ́, kí làwọn nǹkan tó yẹ kó pé sínú mọ́sálásí? Ìdájọ́ kíkọ́ mọ́sálásí fardu kìfáyà yìí ni pé ní collective responsibility ní ojúṣe gbogbo àwọn jàmá mùsùlùmí ni ká kọ́ mọ́sálásí sílùú kan. Bí a bá ti lè kọ́ kan tí gbogbo jàmá mùsùlùmí padà pa ọwọ́ kọ̀ọ̀kọ́ mọ́sálásí kan àti bí a bùkátà mùsùlùmí, èyí tó kù lẹ́yìn rẹ̀ súnánù ní ká máa kọ́. Àmọ́ tàkọ́kọ́ ọ̀nà èèyàn ni tìlú kan gbọ́dọ̀ má ní mọ́sálásí. Tí gbogbo wọn bá pawọ́ pọ̀ tó bá kọ́ mọ́sálásí, wọn ò jọ jẹ́ lẹ́sẹ̀ iwájú Ọlọ́run. Báwọn apá kan wá ti kọ́ mọ́sálásí, ẹ̀ṣẹ̀ ti ṣubú fún àwọn èyí tí tó kù. Tá bá wá fẹ́ kọ́ mọ́sálásí, kí ni àwọn nǹkan tí ó yẹ kí ó wà nù mọ́sálásí? Àwọn ìní ń bọ̀ yìí. Àkọ́kọ́ òní wípé mọ́sálásí gbọ́dọ̀ dùn ún rí, kó dùn ún wò, kí ó sì ní mihrab. Mihrab ní mawdi'u imam àbí makanu salati imam, ibi tí imam ó máa dúró sí tí ó ti máa kírun, ibẹ̀ là ń pè ní mihrab. So mọ́sálásí yóò ní mihrab. Àyíwá kọ́lé mọ́sálásí kalẹ̀ bíi town hall tó yẹ pé ní kò ní ní nǹkan kan, yóò kàn sáà wà bọ̀rọ̀ gidi lásán. Ṣùgbọ́n àbá kọ́ lẹ́ta bá kírun bẹ́ẹ̀, ìrun tọ̀rọ̀, ṣùgbọ́n táwọn sọ ni wípé ní kò ní jọ mọ́sálásí tó lójú àwọn èèyàn. Bákan náà, nínú àwọn kata tún gbọ́dọ̀ rí tó yẹ ká rí mọ́sálásí ni wípé ká rí ààyè ọkùnrin, ká sì rí ààyè obìnrin. Ní ààyè láyé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ààyè obìnrin ẹ̀yìn ní máa ń wà, so ààyè ọkùnrin yóò wà ní iwájú mọ́sálásí. Ó sì wà bẹ́ẹ̀ títí di òní. Ṣùgbọ́n lónìí a tún rí wípé Ọlọ́run ti kí àwọn mùsùlùmí gbà míì, àwọn máa ní mọ́sálásí tó jẹ́ wípé ní yóò jẹ́ alágbèéká tá ń pè ní pẹ̀tẹ́ẹ̀sì. Eléyìí náà kò sí láì fi ń bẹ̀. Èyí tó dáa jù gẹ́gẹ́ bá ti sọ lẹ́ẹ̀kan òní kí ìmáàmù wà ní ìsàlẹ̀, káwọn obìnrin kí wọ́n wà ní òkè, káwọn ọmọ kírun tí wọ́n ní lókè. Ní àsìkò sí tá bá ń ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń ṣẹlẹ̀ láwọn irú àwọn mọ́sálásí báyìí, táwọn jàmáà ọkùnrin máa wà tí wọ́n máa kírun nísàlẹ̀, tó pé àwọn obìnrin wà lókè. N tí wọ́n fi ń tẹ̀lé ìmáàmù òun ni microphone, parí pé microphone dé òkè. Àmọ́ máa tẹ̀lé nígbà tí sọ pé fún àpèjúwe àsìkò, I mean environment ti wa, iná lè lọ tí àwọn obìnrin tó wà lókè òní mọ nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ mọ́. Ohùn máàmù kò lè tókè. Kódà bí gbogbo làdáni bá bá ti pọ̀ tó náà, ó ṣeé ṣe káwọn ará òkè, àwọn táwọn lókè, kí wọ́n má gbọ́ nǹkan tí máàmù ń wí. So wọ́n á máa sábà béèrè irú ìbéèrè yìí. Á fẹ́ kí àwọn àfáà wa kí wọ́n bá ní kọ̀nfàmù ìdáhùn sí wọn. Nínú èyí tí ó fẹ́ jẹ́ òní pé tí ẹ̀ bá ṣẹlẹ̀ tí àwọn táwọn wà lókè ti sọnù, tí wọ́n máa líǹkì láàárín àwọn alátàlẹ́ ti gé, tí wọ́n ṣe ni pé ọ̀kan nínú àwọn obìnrin tó wà lókè yóò di ìmáàmù wọn, so yóò máa kírun fún wọn, òní ó kọ̀ǹpìlìtì ìrun fáwọn tó kù yóò àti wọ́n fi jọ lára jàmá tí jàmá wọn ò ní bàjẹ́. Tàbí kí oníkálukú kó dá ìrun títí ẹ̀ kí. Option kejì nu. Àbọ̀ option ẹlẹ́ẹ̀kẹta òní kí wọ́n bírèkì ìrun. Àmẹ́lẹ́yìn ò tọ́, torí pé Ọlọ́run bá sọ fún wa wípé ya ayyuhal ladhina amanu ati'u Allaha wa ati'u rasula wa la tubtilu a'malakum. Ọlọ́run ká má ba iṣẹ́ wa jẹ́. So ìwà bírèkì ìrun wọn nígbà tí wọ́n ba iṣẹ́ wọn jẹ́ òun ni eléyìí wọn. Nínú àwọn ọ̀rọ̀ kábílá mọ́sálásí òní alimanara yìí ni mínárẹ́tì tí a máa ń yọ táǹpè ní sóró. Eléyìí náà lára àwọn nǹkan tí ó yẹ kí a máa rí ní gẹ́gẹ́ bí sọ àwọn hadithu Zayd ibn Thabit, ọmọ Zayd, sorry, ọmọ Zayd ibn Thabit radiyallahu ta'ala anha qalat kana bayti atwala bayti hawla masjid. Ọmọ Zayd ní ilé òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Madina, òun ló ga jù ní Madina. Fakana Bilal yu'adhdhinu fawqahu, orí rẹ̀ ní Bilalu máa ń gùn tẹ́lẹ̀ títí máa ń lè pè wọn. Min awwal ma adhana ila bóyá ní sallallahu alaihi wasallam, nígbà tó kọ́ máa ń pè wọn títí Tí òjíṣẹ́ Ọlọ́run afẹ́ ní pé tó fi kọ́ mọ́sálásí rẹ̀ tán, fakana yu'adhdhinu ba'da dhalika ala dhahri al-masjid wa qad rufi'a lahu shay'un fawqa dhahrihi. Lẹ́yìn náà, nígbà tí wọ́n kọ́ mọ́sálásí tán, wọ́n á rọra yọ ààyè kan dóò kì í ṣe manara, àmọ́ òun la lè fi manara àti sí la lè fi wí wọ́n yọ ọ́ sókè mọ́sálásí. Ibẹ̀ ni Bilal máa wá ń gùn ló ti máa lọ lé pé ìrun. So eléyìí náà lára súnánù tó yẹ kó wà lára mọ́sálásí, òun náà ni ó wà lónìí. Lára àwọn nǹkan tí a tún jọ pẹ́ńsùdà ní wípé ńgbà tá a bá ti kọ́ mọ́sálásí tán, táwọn nǹkan tó fi lára nǹkan tó wà kó wà ń bẹ́ òní alimaktaba, library, ibi táwọn èèyàn ti máa lè máa kàwé, tí wọ́n lè máa lékún lẹ́sìn. Ìmáàmù tá a sọ lẹ́ẹ̀kan wípé ó nídìí kó máa lékún, tó ti máa lékún lẹ́sìn, library. Bákan náà, hamamat, tọ́ílẹ̀tì táwọn èèyàn ó lè máa ti ìsì ara wọn, èèyàn fẹ́ tọ̀ ní ó fẹ́ yàgbẹ́ ni, ó yẹ kó wà ní inú mọ́sálásí. Bákan náà, nígbà tá a bá ti ṣe léyìí tán, tá a kọ́ mọ́sálásí tán, nínú nǹkan tó kọ́mọ̀ láwùjọ wa ni wípé wọ́n ní wọ́n fẹ́ sí mọ́sálásí, iftitahu al-masjid, celebration pa fẹ́ sí mọ́sálásí. Eléyìí òun lẹ́yìn ìwádìí ààrí ẹ̀rí fún pé àwọn adájọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run June 12 òun ni ọjọ́ tí a fẹ́ ọkùn mọ́sálásí wa. Eléyìí kò sí ẹ̀rí fún. Ó dàbí wípé ceremonial style wa nílẹ̀ Yorùbá tó yẹ pé a ti adopt sí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, àfi ká ṣayẹyẹ, ká ṣe patí. So kódà ó ti wá affect wa débi pé ẹ̀sìn wa gan-an a ti fẹ́ sọ ijó àti ìlù, a ti fẹ́ sọ di ara ẹ̀sìn. Òun ló pàṣẹ pé ní àkíkọ̀ ìkómọ, kò sí nǹkan kan tí ìkómọ ṣe pẹ̀lú kálẹ̀ máa pé patí. Ìṣe ìyàwó, kò sí nǹkan kan tó ní ń ṣe pẹ̀lú kálẹ̀ máa lùlù. Àmọ́ stáì wa, àṣà wa, òun ló sọ di wípé à ń ṣe léyìí. Tó nípa báyìí, n tá a fi sí mọ́sálásí òun náà ní kíni? Tahiyatul masjid. Bàbá ti kọ́ mọ́sálásí tán, tán parí rẹ̀, sókè ní kálukú wọnú mọ́sálásí kó sì yàn náfìlà rákà méjì, so tá ń pè ní tahiyatul masjid. Ọjọ́ ti lọ bọ̀tá kàn fẹ́ nínú administrative mọ́sálásí, bó la ṣe ń ṣe ìdára mosque, àwọn wo sì ni wọ́n ṣe ìdára mosque. Náà àwọn tí wọ́n ṣe ìdára mọ́sálásí òun ni ìmáàmù wà láti ṣàlàyé ìmáàmù. Náà àwọn tí wọ́n ṣe ìdára mọ́sálásí òun náà ni muadhinu, àwọn tí wọ́n pè wọn, àti ṣàlàyé àbámẹ́nubà díẹ̀ nípa àwọn tí ó pè ìrun náà. So nínú àwọn tí wọ́n tún ṣe ìdára mọ́sálásí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, òun ni àwọn olóyè mọ́sálásí, gẹ́gẹ́ bí balógun àdínì, gẹ́gẹ́ bí ìyá àdínì, gẹ́gẹ́ bí májẹ̀óbàjẹ́ àdínì, gẹ́gẹ́ bí òṣùpá àtẹ́sìnṣe agbẹ́sìnga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà àwọn ẹ̀ka tó sọ wípé wọ́n ń jẹ jàǹdùkú àdínì àti àpá tó náà ń jẹ oyè tánlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So gbogbo eléyìí, àwa náà bá ti dákọ rẹ̀, àmọ́ ìṣe yìí pé ní clearly kò tọ́, kò nídìí kásẹ̀ náà wẹ́rẹ́ fún jàǹdùkú àdínì. Eléyìí kò sí nínú ẹ̀sìn, torí pé Islam ò promote thuggery. Islam tó ń ṣe ni pé ká mójútó àlàáfíà lọ. Àmọ́ wọn tó kù, balógun ni ìyásúnà náà, ìyásúnà àdínì àbí ìyá àdínì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí ohun a lè pè ní èèwọ̀ pọ́nbélé, a sì lè sọ wípé ó tọ́ pọ́nbélé, torí pé a rí àwọn ìṣesí kọ̀ọ̀kan láyé òjíṣẹ́ Ọlọ́run ọba náà tó fẹ́ jọ orú àwọn nǹkan wọ̀nyí láyé wọn, pàápàá jùlọ láàárín àwọn obìnrin. Tó wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí oníṣẹ́ ọlọ́ba fẹ́ ṣe lásìkò náà yìí sábà máa ṣe àfitì irú iṣẹ́ bẹ́ẹ̀ sí ọ̀dọ̀ ọ̀kan lára àwọn àgbà obìnrin sàádé táǹpè ní Ummu Atiyya radiyallahu ta'ala anha. So wọ́n lọ òkú ni, wọ́n lọ sí ìdí ni àtàwọn iṣẹ́ míì. Ìyá yìí, sàádé yìí ni òjíṣẹ́ Ọlọ́run bá wọn ń sọ fún wípé kó pa àwọn obìnrin láṣẹ pé ká ṣe nǹkan báyìí tó ń ṣe ọlọ́run fẹ́ kí wọ́n ṣe. So bóyá èyí òun ni àwọn àáfàá níjọ́ nílẹ̀ Yorùbá ni wọ́n translate sí Ìyá súnà tàbí wọn àwọn náà kàn àpọ́ìntì ẹnìkan ní obìnrin tí ó máa kọ́dínéètì àwùjọ àwọn obìnrin tàbí pé ní kò rọrùn wọ́n pé ìmáàmù náà yóò máa wọ̀sọ̀sọ̀ láàárín àwọn obìnrin, ìmáàmù yóò wọ̀sọ̀sọ̀ láàárín obìnrin olóbìnrin. So nípa báyìí irú ìyá súnà á rí pé a rí ibi tá a lè gúrùpù ẹ̀ sí nínú òfin. Àmọ́ èyí tí ò wá ní tọ́ ni pé ká wá sọ́ doyè afẹ́ ayé àbí ká sọ́ di oyè tó ṣe wípé oyè lásán ni kò lòfo, òun ni ẹni tí ń jẹ oyè. Sọ pé ìyá àdínì gan á rí wípé òun gan fúnra rẹ̀ ó nídìí ká dáa jòkólẹ̀ ká wá kọ́ ní àdínù dáadáa kó tó wá di ìyá àdínì. Àjẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìyá àdínì àti bàbá àdínì tí wọ́n tọ́ sí ni kí wọ́n jẹ́ ọmọ àdínì. So kó tó di pé wọ́n ṣẹ̀ wá graduate, wọ́n ṣẹ̀ wá lọ di ìyá àdínì. So nínú àwọn functions àbánípè ìdára mọ́sálásí, ìṣe ètò òfin mọ́sálásí ti amẹ́nẹ́nubà òun ni eléyìí. Àwọn kan máa ń tọ̀tọ̀ pé ní a sọ wípé kí àwọn nǹkan tó tọ́ nínú nǹkan tá a lè ṣe ní mọ́sálásí, àwọn nǹkan tí tá a lè ṣe náà, nǹkan tá a lè ṣe ní mọ́sálásí òun ni a lè kírun jànáza ní mọ́sálásí, kò sí láì fi bẹ́ẹ̀, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú kí a rí wípé kò sí nǹkan kan tí ó jẹ́ nǹkan ẹ̀gbin látara òkú náà. Bákan náà, sọ̀látùl ìdẹ́yìnì fil masjid, kíkírun ìdù méjèèjì ní mọ́sálásí, ǹjẹ́ ó tọ́ àbí kò tọ́? Èyí tó dáa jù òun ni kí a lọ kírun ìdì ní pápá ibi tí wọ́n ti ń kí ìdì. Àmọ́ tí ìdí bá wà fún, tí àlórí bá wà fún, kì í ṣe èèwọ̀ ni ká kírun ìdì nínú mọ́sálásí. So bákan náà, láwọn nǹkan tó tọ́ a lè ṣe nínú mọ́sálásí òun ni ákùlẹ̀ká, kò sí láìfi láti so yìgì nínú mọ́sálásí. Gẹ́gẹ́ bá a sọ wípé yìgì nínú mọ́sálásí ó yàtọ̀ fún bá a ti ń ṣe yìgì nílẹ̀ Yorùbá. Èyí tí àwọn onímọ̀ ń sọ fún wa nísìnyí pé kò tọ́ òun ni bá a ti ń ṣe nílẹ̀ Yorùbá, torí pé yìgì ní Yorùbá kò sí, yóò la ijó, yóò la orin lọ, eléyìí ò tọ́ ní mọ́sálásí. Àmọ́ ẹnu ákùdù nìka pẹ̀lú àwọn orígun rẹ̀ lásán tí ó wà ní ṣẹ̀ríà, eléyìí kò sí láìfi nínú rẹ̀. Bákan náà, ìmọ̀ àti mọ́sálásí eléyìí náà tó wáyé pé ní ìdí bá wà fún, kò sí láìfi wọn, tí ò bá nídìí, so kò yẹ ká máa ti mọ́sálásí. Àwọn mọ́sálásí kan bẹ́ẹ̀ pé a rí wípé àwọn èèyàn máa ń gbé bẹ́ẹ̀, so bẹ́ẹ̀ wọ́n máa gbé òkè rẹ̀ ní àbí wọ́n máa gbé ìsàlẹ̀ rẹ̀, eléyìí náà ká kíyèsí. So ìtọ́ dáa jù ní wípé kí mọ́sálásí kó jẹ́ àyíká ti máa kírun pọ́nbélé láìsí nǹkan mi bẹ́ẹ̀. Tó lára àwọn kan tí òun láti kíyèsí òun ni ká máa decorate àbí ká máa design mọ́sálásí. So ká kọ wẹ́dà ni ká kọ oríṣiríṣi nǹkan sínú rẹ̀ kò dáa. Kódà èyí tó bá burú jù òun ni ká wá máa ya fọ́tò sínú mọ́sálásí àbí ká máa gbé fọ́tò àwọn èèyàn kan sínú mọ́sálásí, eléyìí kò tọ́. Bákan náà, èèwọ̀ ni kí ká sìnkú àbí ká kọ́ mọ́sálásí sórí sàárè. A sì gbọ́dọ̀ kọ́ mọ́sálásí sí ibi tó ṣe wípé sàárè wà níbi kẹ́bílà rẹ̀, torí pé léyìí wo léyìí nǹkan tí ò da, nǹkan tí tá a ti mọ̀ ni. Láti round up nǹkan tá a ti sọ látàrọ̀ yìí, àwọn ìmáàmù wa gẹ́gẹ́ bá a ti sọ wípé wọ́n kúnjú òṣùwọ̀n, sòkòrò kó san wọ́n lẹ́sàn-án rẹ̀. Lílo ìmáàmù àti mọ́sálásí, Ọlọ́run san àwọn ìjọ yìí tí wọ́n ṣe ìgbésí ìjọ ìjòkó yìí ní lẹ́tọ̀, Ọlọ́run san ní lẹ́sàn. Àti rí nísìn díẹ̀ nínú àwọn àǹfààní ìmáàmù àti díẹ̀ nínú ojúṣe ìmáàmù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù tó ṣe wípé wọ́n máa ń àbíùsì tí wọ́n máa ń si mọ́sálásí lò àbí tí wọ́n máa ń si àwọn ipò yìí náà lò, ọ̀pọ̀lọpọ̀ wọn Alhamdulillah wọn ni wọ́n kéré púpọ̀ nínú àwùjọ wa. Ṣùgbọ́n tí ń fà á tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù yìí òun wọ́n gbà wípé ipò ìmáàmù ipò ọ̀nà àjẹni. Àìjẹ́ pé wọlé ẹ̀kọ́ wípé ìmáàmù yìí ṣe ipò ọ̀nà ìjẹ, ipò ẹ̀sìn ni tẹ́gbà àti máa kọ́ ẹ̀ ní ẹ̀sìn. Tó láti ilé ìdájọ́ wá wọ́n lábàá wípé ìmáàmù yóò nídìí àbóyá kí àwọn tọ́rọ̀ kàn nínú àwùjọ mùsùlùmí àkọ́kọ́ kí wọ́n take care welfare àwọn ìmáàmù. Kódà kò sí láì fi kí àwọn ìmáàmù náà ní owó oṣù tí wọ́n máa gbà lọ́dọ̀ ìjọba, torí pé àwọn náà ṣiṣẹ́ fún ìjọba, torí pé wọ́n maintain peace nínú ìlú, wọ́n sì ń coordinate àwọn tó ń bẹ lábẹ́ wọn, sọ̀rọ̀ náà wọ́n ṣiṣẹ́.
So kò sí láì fi bá ṣe ń fún àwọn pé ọba aláyé táwọn fún ọ lówó káwọn fún ọ ilé náà lówó. Bákan náà, láti dẹ́kun àwọn ìwà díẹ̀díẹ̀ tí ń tẹ̀ lápọ̀ lọ́pọ̀ àwọn ìmáàmù míì, gbogbo àwọn ọmọ kéwú, ẹ jẹ́ ká mọ̀ wípé kéwú tá ń ké kò hánà fún wa láti níṣẹ́ lọ́wọ́. Gbogbo àwọn àfáà àtàrí tájòkó yìí, àfáà ni wọn, oníkálukú sì ló ní iṣẹ́ tí tiẹ̀ ti ń ṣe. So ìmáàmù lẹ́nu kọ̀ọ̀kan wọn, wọ́n sì níṣẹ́ tí wọ́n ń ṣe. Básìkò máa bá tó, alhamdulilayi, wọ́n lọ. Bí ò bá tàbá ìfi kírun náà, wọ́n gbàgbé iṣẹ́ wọn lọ. Torí pé bí èèyàn ò bá lọ́nà jẹ, ìmáàmù tí ò bá lọ́nà jẹ, ó ṣeé ṣe àti lè sọ òdodo kó nira. Torí pé yóò máa bẹ̀rù pé tó ń bá sọ òdodo, wọn ó tún láwà ní orí òun. Bàbá sì tún láwà ní, so wàhálà dé, kò síbi tí mọ́mọ́ oṣù máa jẹun mọ́. So Ọlọ́run ní túláwà ní gbogbo orí àwọn ìmáàmù wa, wọ́n sì fi orí náà ro láwà ní náà pẹ́. Sọ ìdákan àwọn láti kí ó ká mọ̀ wípé kéwú ò ní kí káwọn ṣe iṣẹ́ ajé, káwọn wá nǹkan tí tá a jẹ. Abẹ́rẹ́ ọba nínú ẹ̀ ni pé adáwọn nímọ̀ràn kí ìdánilẹ́kọ̀ọ́ tí ó máa wà fáwọn ìmáàmù lásán kó máa wà tó máa gẹ́gẹ́ bí workshop fún wọn láti mọ kí ni ó ṣe ọ̀ranyàn lórí wọn, kí sì ni ojúṣe wọn. Tòyí tí a wí ní abẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ kó sí ó ní kó ní àǹfààní, kọ́lọ̀ kó ṣàforíjì fún ẹni tó wí àti àwọn tí a gbọ́ náà, gbogbo àwọn tí wọ́n ṣagbátẹrù kí Ọlọ́run kó san wọ́n ní ẹ̀san rẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
A bọ́ sórí ìbéèrè èyí tí ọkọ̀ jẹ́ àkọ́kọ́, òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ́ṣáláṣí èyí tí a sọ̀rọ̀ bá lè ní. Mọ́ṣáláṣí wa ní spíkà, ó ní microphone, a sì tún ní minaret tí èèyàn lè gùn lọ. Ǹjẹ́ ó tọ́ kí muazzin kó tún gun irú òkè yìí lọ pèrún mọ́? Àdọ́tọ̀ Dèkùlá Ṣàfi olówó ni àwọn ni wọ́n kọ́kọ́ bá ní dáhùn ìbéèrè àkọ́kọ́. Mọ́ṣáláṣí ti wà, spíkà ti wà, a sì ní microphone. Ǹjẹ́ yẹ kí muazzin tó gòbì kan lọ láti pe ìrun mọ́?
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Ẹ̀sìn Islam wa, ẹ̀sìn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ ni. Nígbà tí ò sí nǹkan tí a fi gbé ohùn sókè, òun náà ni à ń gun orí mínárẹ̀tì lọ tá a lọ pèrún bẹ́ẹ̀. Ìgbà tó ti di pé nǹkan tó bá ní gbé ohùn yẹn, tẹkinọ́lọ́jì ti ṣe tí ó dẹ̀ gbé ohùn wa dé ibi tí agbára ẹ̀ bá ma, àbùkátà sí kásẹ̀sẹ̀ gun orí òkè yẹn lọ kó tó di pé a máa lọ pèrún mọ́. Ìjọsìn àwọn wọ́n pín sí bí ọ̀nà méjì, ètò jẹ́ pé tàòkìfì ni ó wà, tó yẹ pé bí wọ́n bá ṣe ṣe ńlẹ̀sìn gbọ́dọ̀ ṣe ó wà. Omi kì í ṣe tàòkìfì, tó yẹ pé ẹ̀yin náà lè ní nọ́lẹ́jì lọ́dọ̀ ara yín pé bẹ́ẹ̀ bá ṣe báyìí ó bùkún nǹkan tó ń bẹ ńlẹ̀, ó sì bá mu. Tó náà láyé òde òní, ibi tá a bá ti ríru gbohùngbohùn báyìí tí asóró yẹn náà dẹ̀ tún wà tí wọ́n lọ so spíkà mọ́ òkè lókè, àníìdí kásẹ̀sẹ̀ gun ibẹ̀ lọ kó tó di pé a máa pèrun ní abala ìyẹn. Nítorí pé ohun tí mú wọn ṣe bẹ́ẹ̀ ń gbà náà ni pé ìmọ̀ ibi tí màá wọn dé ńjọ́ náà lọ́hùn, ó fi hàn wípé béèyàn bá gòkè lọ tó bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ yẹn yóò spread ju kéèyàn wà nísàlẹ̀ kó máa sọ̀rọ̀ lọ. Iṣẹ́ yẹn náà ni òyìnbó ṣe àwọn gbohùngbohùn tá à ń lò yìí, iṣẹ́ yẹn náà ló ṣe fún. Tó náà ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ ni láwọn abala bíi tí ọpọlọ ti lè ran ẹ̀sìn lọ́wọ́, kò nídìí ká ṣẹ̀ṣẹ̀ gun ibẹ̀ lọ mọ́ láyé òde òní tí gbohùngbohùn bá ti lè ṣe iṣẹ́ yẹn. Wallahu ta'ala alam.
Ǹjẹ́ a lè kírun lẹ́yìn ìmáàmù tó ń fárùngbọ̀n torí afẹ́ ayé àbí tó ń wòrà wọ̀? Àwọn dọ́kítọ̀ Abdulrasaq Abdulmajid Alaro wọ́n jọ tó bá mi nà sí atẹ́gùn.
Ǹjẹ́ a lè kírun lẹ́yìn ìmáàmù tí ó ń fa irùngbọ̀n torí afẹ́ ayé tàbí owó làwọ̀ méjì ni ọ̀gbọ́n bàbá tó ń ṣẹ́?
Ẹ ṣeun. Alhamdulillah. Ẹ ṣeun. Alhamdulillah. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ọlọ́run yóò san àwọn àlùfáà wa lẹ́san dáadáa. Bẹ̀rẹ̀ látorí àwọn àlùfáà wa Dr. Abdulwahab Ẹlẹ́ṣin pẹ̀lú ọ̀rọ̀ owó iyebíye tí wọ́n bá wa sọ. Bákan náà mo kí gbogbo àwọn àlùfáà wa tó wà ń jókòó, pàtàkì jùlọ àwọn àlùfáà wa chairman jókòó yìí, Dr. Siraj Al-Asra. Ọlọ́run kí ó ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan. Ìbéèrè tí wọ́n béèrè, ìmáàmù tí ń fa irùngbọ̀n ní títorí afẹ́ ayé. Mo rò pé tí wọ́n fẹ́ ká gbọ́yé ń bẹ̀ yẹn ni pé ìmáàmù tó bá yí pé torí àrùn ní fi ń fa, àbí? Àwa náà ti ń gbọ́yé pé èyí tí ò lẹ́sẹ̀ nú, àbí? Ìmáàmù tí ń fárun gbọ̀n tí ò ní ẹsẹ̀ nú, àti ìmáàmù tí ń fárun gbọ̀n pé àwọn ọ̀sá ní ṣe ti àní ṣe súnà yìí náà yìí. Àbí ìmáàmù tí ń wo iṣẹ́ ìràwọ̀ ní ń wò ní yẹ̀pẹ̀ ní gbogbo tí ń bá ń wò, ìmáàmù tí ń sàǹpòun mọ ọ̀la. Ìyàtọ̀ gédégédé ń bẹ nínú ọ̀rọ̀ méjèèjì yìí, ní títorí pé ká bẹ̀rẹ̀ látorí èyí tó fúyẹ́. Ìmáàmù tí kò tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam látàrí pé ká fi irùngbọ̀n lẹ̀ ní súnà Nábì, irú eléyìí, irú ìmáàmù bẹ́ẹ̀, òun náà mọ̀ pé òun ń sẹlọ́run látàrí pé òun ń tako súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Abẹ́lọ́run kọ́lọ́n kí ó túnbọ̀ fi ìmánì kó jẹ́ ó jòkó lọ́kàn ẹnì kọ̀ọ̀kan wa àti irú ìmáàmù bẹ́ẹ̀ láti lè parí iṣẹ́ bẹ́ẹ̀ tì. Àmọ́ ìwọ̀n pé kó ṣáájú ká má kírun lẹ́yìn ẹ̀, ìyàtọ̀ tí ń bẹ nínú méjèèjì nù. Èyí wọn ò sí nínú tí ó lè sọ ìmáàmù di ẹni tí ó ṣáájú tí a túká ní ẹ̀yìn rẹ̀. Èyí wọn bá wọn. Àmọ́ ẹ̀rí ìmáàmù tí ń wọṣẹ́, èyí ò lè díẹ̀ o. Wàláhì ò lè díẹ̀, ó kàn dàbí ẹ̀rín ni. Torí pé ìtumọ̀ ìwọṣẹ́ òun ni iddi'a'u ilmil ghaib. Iddi'a'u ilmil ghaib. Ní táwọn àfáà pè nù, èyí tí Yorùbá pè ní sẹ́hùn, àwọn àfáà pè ní sẹ́. Ìmáàmù tí ń pòun mọ ìmọ̀ ìkọ̀kọ̀, níta bá nù tíra nù. Kò bá wá jẹ́ pé yẹ̀pẹ̀ lèyàn fi ń pòun mọ̀, àbómi ní fi ń wo títí ẹ̀, àbí ka lòun ní wọ́n nà sí wọn, àbí ń wóra wọ̀, àbí Kùránì ẹsẹ̀ ń, àbí tẹ̀sùbá ẹsẹ̀ ń, Sheikh Abdulwahab. Gbogbo ọ̀nà tí èèyàn bá ti ń fi ń pé ẹ wá wọ̀ la yín wò, ewu ń bẹ ń bẹ púpọ̀. Torí pé nípanupọ̀ àwọn àlùfáà ni pé gbogbo ẹni tí ó bá ní ìmọ̀ kọ̀kọ̀ òun mọ̀ ọ́, kọ́dà àwọn àlùfáà nírú ẹni bẹ́ẹ̀ lè kó mùsùlùmí o, ibi tí ewu wà ń bẹ́nu o. Inú ilmul ghaibi, ìmọ̀ kọ̀kọ̀, Ọlọ́run ọba sọ categorically nínú al-Qur'an al-Karim, wa indahu ilmul ghaib, ọ̀dọ̀ tòun ló wà. Àwọn àfáà kà kúnnú àwọn ntẹ̀yàn máa fi bá Ọlọ́run du ìjẹ́ Ọlọ́run. Bí kéèyàn sọ pé ẹ máa wá tọrọ ọmọ, àwa là ń fún yàn lọ́mọ. Àbí sẹ́yìn òrójò ni ẹ wá bá wa fún yín lójò. Àbí sí ọ̀la tí yín kò rí bẹ́ẹ̀ tí òní yín ò rí bẹ́ẹ̀ tí fẹ́, ẹ wá ká bá yín tò. Ẹ rí i pé gbogbo ẹni tí bá ti ń ṣerú eléyìí ń ti ń bá Ọlọ́run du ìjẹ́ Ọlọ́run nù. Kàtígórì kan náà làwọn àfáà ka eléyìí sí, àti kéèyàn ó pé ẹ wá yẹ ọ̀la yín wò. Ibi téwu tiẹ̀ wà nù. Gbogbo ẹni tó bá ti wá rí báyìí, ẹ rí i pé irun tí ẹ̀gbọ́n ò débì kan. Bí àṣà dr. Ẹlẹ́sìn wọn láwọn kan ò dé Mákà lẹ́ẹ̀kan. Irun tí ẹ rí i pé kò dé Mákà, kò wọlé.
Ẹni tí ó bá wá nírun, èyàn ó ṣe tún tò lẹ́yìn rẹ̀ pé òun ń kírun. Ẹ dákun, gbogbo ẹni tí irú eléyìí bá fi sí lọ́dọ̀, ẹ jẹ́ afurasí o, kìí ṣe ẹ̀ṣẹ̀ kékeré o kéèyàn ọmọ pòun mọ ìkọ̀kọ̀, torí pé Ọlọ́run ọba bó ti jẹ́ ọba tó ní sùúrù, ọba tó fẹ́ràn àwọn ẹ̀dá tó dá, ọ wá láwọn kan tá a lè pè ní no go areas. Ya èmi ò ní gba eléyìí. Gbogbo wa náà bá ti jókòó yìí, kò sẹ́ni tí ò ní mi ò ní gbà o. Òǹkàlùkù lófin lé rẹ̀. Ẹlòmíín bẹ tó pé yàrá kan ni, kọ́dà ìyá àwọn gan ò gbọ́dọ̀ sílẹ̀kùn rẹ̀ bẹ̀lẹ̀ àwọn ọmọ ìní gbà tiẹ̀ náà nù. Ẹlòmíín kọ́dà bàtàlẹ́ gbọ́dọ̀ wọ̀ lọ débi sitting room tiẹ̀, tó bá sọ̀jà lẹ̀ báyẹn rò bá gbé nígbà bá sì mọ̀ fún pé ìbílẹ̀ rẹ̀ láwá bá ẹ bọ́ bàtà yín síbi tí ọba ni ẹ bọ̀ sí. Ọlọ́run tó wá ní sánmà àti ilẹ̀ tó wá gbà wá ní gbogbo àyè tó gbà wá yìí, ọwá òun náà wá lóun ní àwọn mìíní gbà kan. Ara ìní gbà Ọlọ́run ni kóun ó pòun lòun mọ ọ̀la, kẹ́nìkan tó pòun mọ̀. Ọlọ́run lòun ọ̀gbà o. Wàláhì ó léwu púpọ̀. Inú àdánwò tí kọ́dà níbi tó lágbára dé, òun ni pé inú àwọn kan táwọn ń kà kún téèyàn fi kọlifáyà sí mọ́, àbí òun ni kọ́ mọ́rú nǹkan báyìí. Òdodo ní ẹ̀rí bó ti fẹ́ ọ̀rọ̀ yẹn fẹ́ ṣe, bí wọ́n bá kó kalẹ̀ pé ta ló yẹ kó jẹ́ ìmáàmù, wọn fẹ́ lè pé á ìmáàmù yìí mọ òun ní ẹ̀yàn. Ẹ dákun torí tọlọ́hun, gbogbo àwọn tó bá nírú pírọ́blẹ́mù báyìí, Ọlọ́run ó ṣe ọ̀nà jẹ́ rọrùn tí ò ní ní kọlùkọ́ ọ̀fẹ́ ní kọ̀ọ̀kan. Ìmọ̀ apá mọ́lá ó léwu nínú ṣẹ̀ríà Islam. Àmọ́ kí n fi kíní kan kún, ìmáàmù tó bá ṣe pé òun ọ̀gbọ́ yé lọ bẹ́ẹ̀ pé òun ń bọ́ lọ́hun du ìjẹ́ Ọlọ́run, irú ẹni báyìí kò tí ká má wá pé wọ́n ló ti di kèfèrí o. Òun làwọn afáàfin mọ̀ pé tuqamu alayhi alhujja wa tuzalu anhu ash-shubha. Irú ìmáàmù bẹ́ẹ̀ ni a ẹgbọ́ irú tẹ́ ń ṣe yìí, wọ́n lọ tako rùbùbíyà o, ìtọ́lọ́hun fi ń jọ́ lọ́hun. Tó bá yẹ pé kọ́ mọ́ bẹ́ẹ̀ tá a wá ṣàlàyé fún un tó sì túbá, èyí wọn ò tí ì kú nínú Islam. Àmẹ́ni ọba níbi abá lòun mọ̀ òun mọ̀ náà nù tọ́, Ọlọ́wọ́ ṣàánú. Wallahu ta'ala a'lam.
Ẹ ṣé, Alhamdulillah. Àwọn Sheikh mi Abdulrahman Ahmed Al-Imam láti dáhùn ìbéèrè tó pẹ̀lú. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ní ìrun inú òjò? Báwo là á ti ṣe é pè é? Kí ni tí a sì fẹ́ káwọn èèyàn ṣe lẹ́yìn tí wọ́n bá pe ìrun yìí?
Bismillah wa salatu wa salam ala rasulillah. Ìbéèrè ìrun lójò pé sọ́lú fi rí hábí kankan ló fẹ́ lọ. Náà ó wá nínú hadith lóòótọ́ pé ní jáde sí Ibn Abbas kan ni pé nígbà tí wọ́n pè ìrun tójú ń rọ̀ pé wá ní sọ́lú fi rihabikum, ẹ kírun ní ilé yín. Ṣùgbọ́n hasba mafuhumu tèmi, wallahu alam, àwọn ọ̀gá wa bíi tí wọ́n tó tún ṣe ó ní pé òjò tí ó rọ̀ nísìn lọ́dọ̀ tí wá ń sìn tí kálukú fi wá kírun nílé rẹ̀ lóde ti sìn, à mo rò pé ní òjò náà Ọlọ́run ní tìjì ó rọ̀ tí ìbá ti dé òjò tsunami tó fi jẹ́ pé ní kò tẹ̀ wá sí ibi tẹ́lẹ̀ kankan lè tẹ̀sẹ̀ bọ̀ mọ́ táàfin wa máa pèrò pé ní tọ́ gbogbo ẹ̀yin jàmọ́ kálukú dáhùn tiẹ̀ kí ní ilé rẹ̀. Mo rò pé níta fẹ́ mú jáde níbi ìbéèrè náà ni pé láti máa lò ó. Èmi rò pé ní wallahu alam, irú ìrun pípé bẹ́ẹ̀ ká ní sùúrù fún ní ọ̀dọ̀ wa bí báyìí. Wallahu alam.
Àwọn oníbèrè ń dárúkọ ọ̀rọ̀ mẹ́ta kan. Ó ní ta ni zakat tọ́ sí jù nínú ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta? Àkọ́kọ́ bẹ́ẹ̀, ọ̀yà Muslim, bóyá òun gẹ́gẹ́ bí mùsùlùmí, mùsùlùmí mi kò yan ọ̀yà mùsùlùmí tó nídìí ní àbí tí ò ní. Ẹ̀ẹ́dẹ́jì, blood family, wípé àwọn ẹbí. Dẹ ẹlẹ́ẹ̀kẹta, òun ni ẹni tí ó ní ìdìrànlọ́wọ́ gangan.
A man who wants to get married, ẹni tó fẹ́ fẹ́yàwó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ó là sílẹ̀ ní màá máa lọ sí ọ̀dọ̀ àwọn Sheikh Abdulmumin kí wọ́n bá lọ sí afẹ́fẹ́.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Oníbèrè béèrè pé ta lè yẹ lè yọ zàká fún nínú àwọn tí òun kà kalẹ̀ yìí, ẹni tó jẹ́ brọ́dà nínú Islam, àbẹ́ni tó jẹ́ ẹbí yàn, àbẹ́ni tó fẹ́ ṣe ìyàwó. Àkọ́kọ́ tá a bá wo ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ pé brọ́dà, ìgbọ́yé brọ́dà ó pọ̀, ìtumọ̀ tí a máa lo brọ́dà fún pọ̀. Kódà a máa lo brọ́dà fún irú bá ṣe wà nísìnyí, lẹ́ni tó bá ti nírun gbàbí ṣòkòtò, wọ́n máa pèrò àwọn ní brọ́dà, pé à brọ́dà ni, ń túmọ̀ bẹ́ẹ̀. Brọ́dà ńgbà míì ń túmọ̀ pé innamal mu'minuna ikhwa, pé mùsùlùmí ni wá. Àmọ́rú brọ́dà wo ni ọgbà lérò?
Lọ́dọ̀ ọmọ ìyá náà.
Ẹ̀hẹ́, bóyá ọmọ ìyá mùsùlùmí, ẹ̀hẹ́, ọ̀sáìjọmọ̀ ìyá wa nínú Islam.
Other Muslims.
Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì pé ẹbí yàn àbẹ́ni tó fẹ́ fẹ́yàwó. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, nǹkan tí àwọn tọ́lọ̀ ní ká yọ zàká fún lákọ̀ọ́kọ́ wò ní ara àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kí ni ìdí tẹ́ fi ní ayọ̀ zàká? Kí ni wọ́n fi ní ayọ̀ zàká fáwọn tọ́lọ̀ ń kà kalẹ̀? Innama sadaqatu lil fuqara, tọ́lọ̀ bá kà wọ́n bíi mẹ́jọ yẹn kalẹ̀. Kí ni àwọn mẹ́jọ ọjọ́ yìí, èwo ló hàn lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí níbẹ̀? Ẹ̀rí pé ẹni tó fẹ́ ṣe ìyàwó nísìnyí, kì í ṣe pé ní tí ó jẹ tí ó mú kọ́ nìyí ni bùkátà mẹ́nu. Ṣé fúkọ̀ọ́rá wù lápẹ́ lérí èyí ni àbí masakin? Ọ̀kan nu. Ṣé bírọ́dà pé mùsùlùmí ni àtẹ̀bí, àwọn méjèèjì yìí, ìjẹ́ ẹbí ó ti ti bírọ́dà ẹlẹ́ẹ̀kejì, ó ti ti sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó jẹ́ bíyàn tóun náà ti wà lára àwọn mẹ́jọ tọ́lọ́run wí, tọkàn ti bá nínú gbogbo nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ tó jẹ́ tálíkà, tọkàn bá ti bá níbẹ̀, òun lákọ̀ọ́kọ́ gbé síwájú ju bírọ́dà lọ. Torí pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ká bẹ̀rẹ̀ sàárà láti bí ẹni tó kọ́kọ́ súnmọ́ wa. Bó bá ṣe wá di pé fámìlì yẹn bí wọ́n bá ṣe ń jẹ́ tálíkà sí wa sí, kó tó wá di pé bírọ́dà lékẹ̀ẹ́ta ni, lékẹ̀rin ni, àbí ìlú ni, kó tó wá di pé a máa lọ síbi ọ̀dọ̀ rẹ̀. Wallahu a'lam.
Mimma la tajibu nafaqa alayhi.
Náà.
Mimma la tajibu nafaqa alayhi.
Ní ẹni tí oge ẹ̀ṣẹ̀ wọ́n pè mí sákèsí pé lẹ́ni tí a ní ayọ̀ zàká fún yìí, tí èsì pé dandan ni pé ẹni tó yẹ pé dandan a gbọ́dọ̀ fún lówó tí ó jẹ tẹ́lẹ̀, kì í ṣe pé owó tí ó jẹ tẹ́lẹ̀ gan a gbọ́dọ̀ ná fún tẹ́lẹ̀. Owó zàká á wo àwọn tọ́nà ń dákọ̀ yìí, innama sadaqat, á wò níbẹ̀ pé ṣé nǹkan ọ̀kan nínú àwọn nǹkan yìí, àyà ẹni ká lè wo àwọn tí wọ́n fi dákọ̀ gbogbo ẹnì kọ̀ọ̀kan níbẹ̀ láfi wá wò níbẹ̀ láfi ṣe sàrà wà fún wa. Wallahu a'lam.
Náà jazakumullahu khairan, wọ́n ti dáhùn ìbéèrè náà tí ó ti kún ẹ́. Àwọn ọ̀tá wa àdúrà àjíàrí. Ìbéèrè àkọ́kọ́ lọ láì pé oníbèrè béèrè pé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí a fi iná àti iná kí rákà àkọ́kọ́, ká fi ilá kíkí ẹlẹ́ẹ̀kejì? Ìyẹn àkọ́kọ́ béèrè. Èyí tó tún tẹ̀lé tẹ́lá tó pọ̀ òní pé ǹjẹ́ ìràwọ̀ kan wà lójú sánmà tí a fi mọ̀ bí tí kíbla wà bí? Àwọn ìbéèrè yẹn nù.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Ẹn tó dájú ní pé tí a bá ń kírun, kéèyàn máa kí ní sísẹ, kéèyàn máa sọ́rọ̀ tí a bá ké sóye èyí tí wọ́n bá kẹ́kọ̀ọ́ pé Ìlọ́wà lẹ́yìn ẹni. Ká sọ pé a fẹ́ kírun sìn, tá bá fẹ́ kí Suratul Baqara, òun ni ká kọ́ fi ṣe rọ́kà alákọ̀ọ́kọ́. Tá bá fẹ́ kí rákà kejì, Suratul Ali Imran, bó sì ń tó dájú nù gẹ́gẹ́ bí wọ́n sì tó nù Quran sóye ni àwọn afáàsọ kan débi pé ìjẹ́ tartibu suwar Qur'aniyya tawqifi aw laysa bi tawqifi, ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe tuntun rà yẹn, ǹjẹ́ tawqif ni àbí kìí ṣe tawqif? So ìwà khilaf mọ́dọ̀ àwọn afa, ṣùgbọ́n tó ṣe kókó ni pé ntọ́lọ́lá jù ni pé ká tó níṣẹ́ tẹ̀lé bá wọn. Tá a bá ní ké súrà tán, tá a bá fẹ́ ké nínú Suratul Baqara lápẹ̀júwe, a gbé láti bí alif lam mim dhalikal kitab sóye a nílò lẹ́fọ̀ sí lápẹ̀júwe, ká gbé kákẹ́ amánà, ká tún abẹ láti rí alif sọyẹ gẹ́gẹ́ bí tó lọ́lá jù.
Ṣùgbọ́n nídàkejì, ǹjẹ́ tí a bá ṣe sọtẹ́ pé akẹ́ Al Imran, èèyàn kẹ́nu Al Imran àbí iná àpé iná sóyè wa, lẹ́yìn ìgbà tí a ké léla ẹ̀ sọ́rí, èèyàn ké iná àti iná lákọ̀ọ́kọ́, èèyàn ké léla lẹ́ẹ̀kejì, àbí èèyàn ké alam nashrah lákọ̀ọ́kọ́, èèyàn wá ké ọ̀dọ́hà lẹ́ẹ̀kejì, ǹjọ́ tọ́ àbí ọ̀tọ̀, ǹjọ́ da àbí ọ̀dà? Ó da sóyè wa. Àwọn afáàmì sọ pé náà àmọ́ àṣírí gẹ́gẹ́ bí Sheikh Muslim rahimahullah, wọn ní sunna ni. So pé torí pé ànábì sọ̀rọ̀ lásán ó ṣe bẹ́ẹ̀ níbi àwọn abáàdì sọ̀rọ̀ láti ẹ̀ níbi àwọn apá kan rẹ̀ tó kí. Àwọn afáàmì di pé makruhu ni, ó tọ́, ṣùgbọ́n makruhu ni. Ẹni tí wọ́n pè ní makruhu ni pé ntọ́tọ́ kéèyàn ṣe, ṣùgbọ́n ntọ́ dáa ní kéèyàn má ṣe. So ìgbà tí a bá tó bá rìnlẹ̀ pé ànábì sallallahu alaihi wasallam ọkọ̀ fún wa pé káké ká taqdim àyà kan lórí àyà kan àbí súrà kan lórí súrà kan, so yẹ wa gẹ́gẹ́ bó sọ̀kalẹ̀ ní Quran, tí ànábì wa ṣe nǹkan òun, ṣíṣe tí ànábì ṣe nǹkan tó kọ́ ká má ṣe òun, ṣíṣe òun ó sọ̀rọ̀ fa náháyò, ṣíṣe òun ó dé náháyò, àṣẹ kíkọ́ tí ànábì kà fún wa ó gbé kó bí Tahrim lọ sí bí karaha. Wa rubbama yaf'alu al-makruhi mubayyinan annahu litanzihi fasara fi janibihi min al-qurab kannahi an yushraba min fami al-qirab. Tí ànábì bá kọ́ pé ká má ṣe kankan, tó bá wá ṣe ṣíṣe tó ṣe wọn àní sọpá ànábì ṣe makruh, ó fi fíìlù rẹ̀ ṣíṣe rẹ̀ ó fi ṣàlàyé pé náhàyò wọn o masrufan ani Tahrim ila al-karaha. So nínú táwọn afa sọ nípa ìkàtà ṣèwí sọ, kò dín òkú rárá, kò sì borun kù rárá, kò sì bàrún jẹ́, ṣùgbọ́n tó lọ́lá jù ní khilaf láwùlá ni tí ó ń tọ̀ wọ́n ṣe biikhtisar shadid ọ̀nà kọ́ kọ́dọ̀ ọgbọ̀n tábà ń kí àti gbogbo ìbádà wa. Nípa question kejì, so Ọlọ́run sọ pé wa alamatin wa bin najmi hum yahtadun. Ara nǹkan tí Ọlọ́run fi ní ká máa mọ alqibla, àwọn àfáà Dr. Abdulwahab Ẹlẹ́ṣin wọn lẹ́tọ̀ tí wọ́n ṣe yí nǹkan tó ní lórí gan ni. So kọ́nà kọ́ bá san wọ́n lẹ́sàn yẹn. Àwọn ará máa ń lé ọ̀rọ̀ qibla sóye, wọ́n ara yan nǹkan tá a fi máa qibla pọ̀, ara ẹ̀ náà ní ìràwọ̀, atẹ́gùn ń bẹ́ńbẹ́, ìràwọ̀ ń bẹ́ńbẹ́, bẹ́yẹ ṣe ń dún bẹ́ńbẹ́ sóye, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́dà nínú tí wọ́n dákọ̀ pé mihrab, wọ́n gbẹ́sẹ̀ pé àwọn nínú mádàbí mi wọ́n ka mihrab kún, ṣùgbọ́n nínú mihrab tẹ́ pé nínú mádàbí Maliki àwọn sọ pé tó dáa ní. So ara tí a máa fi máa kébìlà jẹ́ mihrab ni. Tí a bá wọ̀ lómi, tí a bá ti rí ní tí ìmáàmù ilé ìmáàmù báyìí, á ti máa pé kébìlà ni. Ní kúkúrú, ara àpẹẹrẹ kébìlà táwọn fi máa kébìlà ni ìràwọ̀ kan tí wọ́n pè ní tọ́lọ́ tí wọ́n náà lọ́nà sọ pé wà bí najmi hum yahtadun. Najmi yẹn máa ń pè ní an-najmul falak, an-najmul qutubi. So ìràwọ̀ ní lápá sàmàlì yẹn lọ́wọ́ báyìí, lápá òsì yẹn lọ́wọ́. So mẹ́ta ni ìràwọ̀ yẹn, ìbára àn ìràwọ̀ mẹ́ta tí wọ́n tó tẹ̀lé ara wọn báyìí. Tí a bá ti ń ra mẹ́ta yẹn, túmọ̀ sí pé sàmàlì yẹn nu, apá òsì yẹn nu. So tí a bá ti máa apá òsì sẹ́yìn bá lè dá àwọn jihad yòókù mà, àwọn agbègbè yòókù mà, á tún máa pé ntọ́kọ́ bá la apá òsì kí ni apá ọ̀tún, so that a lè hadada, a lè ṣe àdáyàrí sharku náà àti garb. So inú kan tí èèyàn lè àǹfààní látara ìmọ̀ pé èèyàn ọmọ ìwà ara wọn. So nípa kébìlà, nípa ọjọ́, nípa oṣù, ẹbẹ̀ lọ́bẹ̀.
Lẹ́yìn lè rí rẹ̀ nú yẹ̀pẹ̀. Lè rí nínú yẹ̀pẹ̀.
Ra irú ẹlẹ́yìn ò lè rí inú yẹ̀pẹ̀ o, èèyàn ò lè rí inú yẹ̀pẹ̀ rárá. So sámà ni wàbí náà bí yahtadun, ìràwọ̀ sínú yẹ̀pẹ̀, sámà lọ́wọ́ ọ̀nà kọ́ ṣàánú wa. Tàlíkù jẹ́ nípa nǹkan tí àwọn dókítà kókó àfa wa dókítà kúrò sọ lẹ́ẹ̀kan tí wọ́n sì fàyè lẹ̀ pé ẹni tó bá ń tàlíkù ọ̀dà as-salat fi rihalikum, tí ládàá bá dé pé hayya ala salah, so yẹ as-salat fi rihalikum iná ni rihal náà ni buyut, ayé fi buyutikum. So àti nínú ìlú wa yìí náà a ní díẹ̀ torí pé ọjọ́ ń rọ̀ ní ìlú wa gan, so yẹ wa ẹ̀ẹ́dà tí Ànábì sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, torí pé gbogbo ìdájọ́ tí ó wà ní ṣẹ̀ríà ó wà mu'allala, ṣùgbọ́n a lè máa ẹ̀dà yẹn, a lè máa hikma àti lè má mà. So yẹ لم ترفع في المعللات علة خالية من حكمة في الجملة، وربما يعوزنا اطلاع لكنه ليس به امتناع. Alẹ́ èyí tá náà bá ní ká máa á sọ, èyí tá bá mà á dákẹ́ àní takalafa. So irú ẹ̀dá yẹn a sì mọ̀ pé ìbádà mi bẹ̀tẹ̀ pé ìbádà mahdọ̀, àwọn ọ̀sán àlùkò láti sọ́dẹ̀ kan, ìbádà mahdọ̀ ń bẹ, òun máa ń pè ní gẹ́rù ma'qulatul ma'na. Ìbádà gẹ́rù mahdọ̀, òun máa ń pè ní ma'qulatul ma'na, èyí tá a mà dí tá a mà nítorí wá sáàbì tó fi ṣe tí wọ́n fi ṣe ní májẹ̀mú tí wọ́n fi ṣe lófin, èyí tá a mà irú ẹlẹ́yìn sì pé raful mashaqqa anil mukallafin ni, so that tójò bá pọ̀.
Òjò tó bá yẹ kó bá lè tutù yẹn, ó lè kó nira bá yẹn, àbọ̀ lè kó nira bá nǹkan dúkìá yẹn. Kódà bẹ́ẹ̀ pé ọkọ̀ sínú ọkọ̀ yẹn, ó jáde lọ kírun níbẹ̀ tó yẹ pé tó bá ọlẹ kó dúkìá, ọlẹ pa akọ̀ ọ̀run àbí kó bàjẹ́ sóye èyí ò náà ti wọnú ẹ̀ sóye wa ó ti wọnú ẹ̀ lọ́ọ́ jẹ́ pé àwọn afámi.
Wọ́n ní ẹ̀sọ́ tó máa rọ́fún al-mashaqqa
Náà ìgbé nǹkan tó lè jẹ́ wàhálà fún yàn fún ìgbé kúrò fún ọgbà ẹni tí Ọlọ́run la pẹ̀sìn bọ̀ lọ́rùn sóye. So àbítálì so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ́ọ́ jẹ́ pé àwọn afáàfin jẹ́ gbogbo òjò tó bá rọ̀ ní gbogbo àsìkò ni lọ́ọ́ jẹ́ pé mọ́dà táwa ń tẹ̀lé Màlìkí àwọn sọ pé òjò tó bá rọ̀ ní kíni o ní alẹ́ nìkan ni, èyí tó bá rọ̀ lọ́sàn àti àárọ̀ kò wọ àbẹ̀ kódà bó pọ̀ torí pé wọ́n kálukú wọn máa rí iná pé ní ọ̀tẹ̀sẹ̀ bọ̀, ní ọ̀tẹ̀sẹ̀ bọ̀. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ sọ ni pé tó bá ti wọ òjò tó bá yẹ kó bá pọ̀ nítorí àṣírí pé ó lè kó nira bá wa àbí dúkìá wa ó jẹ́lẹ̀ ní àbọ̀járọ̀ ni sóye irú hadith wọn a máa lò ó lè jẹ́ pé tí àwọn afáwọn sọ gẹ́gẹ́ bí madhab Shafi àti Hanabila so yẹ ọ̀dà pé tó tẹ̀wọ̀n jùlọ ọ̀nà wàhálà fi ráàyè qasim níbi ráàyè mi tí àmì ọmọdé tí ń jẹ́ nǹkan yìí kọ́nà kọ́ sàn kálukú lẹ́sàn rẹ̀.
Ẹ ṣeun. Gbogbo wọn máa kọjá sí ọ̀dọ̀ àwọn àfáà mi. Ìbéèrè tí àwọn àfáà mi máa máa dáhùn bí, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí a sin òkú sí mọ́ṣáláṣí, pàápàá jùlọ ní ibi tí ó gbé orí sí kíblà?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وسلم. Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, Islam ti ní ètò fún gbogbo nǹkan. Mọ́ṣáláṣí ilé ìjọsìn ni gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún wa. Tí a bá kú, Islam ti ṣètò ilé òkú lẹ̀ la fi ní makbara, àyè ibi tí a máa ń sin àwọn òkú sí. Ká máa wá sin òkú sínú mọ́ṣáláṣí kò lẹ́tọ̀ọ́, kò dáa. So wallahu a'lam.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Oníbẹ̀rẹ̀ yìí Yorùbá lọ́kọ́ ní ẹ jọ̀wọ́ nínú àgbọ́yé ìtumọ̀ Alukurani sédè Yorùbá, ẹ fi yé wa pé omi òkun pín sí ọ̀nà 12 fún àwọn Bani Israel. Ìbéèrè mi ni pé ṣé nígbà tí wọ́n fẹ́ kọjá sí òdì kejì odò yìí ni àbí nígbà tí wọ́n fẹ́ mu omi? Mo rò pé béèrè náà nù. Ìdáhùn ni pé méjèèjì náà l'Al-Qur'ani tọ́ka. Bọ̀tẹ́lẹ̀ yìí tí mo rò pé nìyí ń rí fáà sí ni àyà wàkánà kullu kàtọ́ọ̀dì al-azim. Eléyìí nígbà tí wọ́n ń la odò kọjá ni Ọlọ́run ní ó là sọ́nà 12. Òǹkàlùkù náà àwọn asibátù Bani Isra'ila sì máa ojú ọ̀nà tiẹ̀. Àmọ́ èyí tá a bá fi kún iná ń bẹ nu Suratul Baqara náà, wa idh istasqa Musa liqawmihi faqulna idrib bi'asaka al-hajara fanfajarat minhu 12 ayna. Ẹ̀yìn ń bẹ nu Suratul Baqara. Nípa báyìí àtẹ̀kíní àtẹ̀kejì òun l'Al-Qur'ani tọ́ka bẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní àyè tí ó ti sọ ni. Mo rò pé ìbéèrè zaka tó jáde lẹ́ẹ̀kan ní káṣígbọ́ mọ́ fi wà ń bẹ̀. Mo rò pé àwọn alága try kí ọ̀rọ̀ ó fi débẹ̀, but kò tí ì débẹ̀. Wọ́n láwọn tí ìjẹ ìmú yàn tó ṣe dandan ní orí yàn, èèyàn gbọ́dọ̀ tó nírú wọn lèèyàn ń yọ zaka fún. Ẹlòmíì bí àlọ́ tó lélẹ́yìn náà tó ń jọ ta ni ìjẹ ìmú rẹ̀ ṣe dandan lórí yàn, òun lèmi kàn fẹ́ fi kún. Àwọn àfáà máa sọ precisely, ọmọ ò gbọ́dọ̀ yọ zaka fún bàbá rẹ̀. Túláàsì ni tí bàbá rẹ̀ ọ̀nà tí ó lò tí ó jẹ, ìwọ ọrùn rẹ̀ ló wà. Bàbá ò gbọ́dọ̀ yọ zaka fún ọmọ ẹ̀. Ọmọ tí ń ṣe ń bẹ ní kápá yẹn ni o, kìí sọ ọmọ tóun náà ti níyàwó tí tóun náà ti di bàbá. Àmọ́ lópin ìgbà tọ́mọ bá sì wà lábẹ́ tí ń jọmọ fún bàbá rẹ̀, bàbá ò gbọ́dọ̀ wá pé gbogbo zaka tó yẹ káwọn ẹrú Ọlọ́run títí ọgbà kọ́ wá pé owó school fees àwọn ọmọ lókù tí torí àwọn ọmọ yìí náà kú ní, yọmọ wá ṣe fatiwa fún rẹ̀ pé àwọn ọmọ yìí náà kú ní, kò bá mo bẹ́ẹ̀ o. Ẹ̀kẹta, ọkọ ò gbọ́dọ̀ yọ zaka fún ìyàwó ẹ̀.
Gbogbo tí ìyàwó rẹ̀ bá nídìí dandan ni wá fún un, àmọ́ bọ́ bá ti lágbára mọ́, liyunfiq dhu sa'atin. Bí ìyàwó rẹ̀ bá béèrè pléènì lọ́wọ́ rẹ̀ tó mọ̀ pé ó tó bẹ́ẹ̀ fún un, bọ́ọ̀bá wá ní bọ́bá yìí pé lẹ̀kùn mọ́tò kan ni fún un, túláàsì lè yí òun. Àmọ́ ká wá pé yẹn wọ́n lè yẹn lè yọ zàká fún mọ̀lẹ́bí yẹn náà, kọ́kọ́ ọmọ wa lọ gbé zàká fún ìyàwó, kò bá múnú ṣẹ̀ríà o. Àmọ́ ẹ̀yin ìyá wa ó kù kan tẹ́yìn ọ̀fẹ́ béèrè, ǹjẹ́ ìyàwó lè yọ zàká fọ́kọ? Bẹ́ẹ̀ ni, kó yọ dáadáa. Ẹ̀yin ìyá wa, ẹ yọ zàká fún àwọn baálé yín, ọba àmúbẹ́ lójú ayé ànábọ̀ Muhammad sallallahu alaihi wa sallam. Ìyàwó ọ̀kan náà àwọn àgbà sọ̀hábẹ́ tá ń pè ní Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, òun gan lọ́wọ́ àbí ànábì ní béèrè yìí, torí pé òun lówó, ọkọ rẹ̀ ò sì ní. Ibn Mas'ud nínú àwọn tálíkà Ọlọ́run ni, àmọ́ ìyàwó yẹ Ọlọ́run ṣe lólówó sallam. Ní àdífì tó gùn, kọ́dà Bilal lọ́rán sí ànábì, ànábì rán padà pé àfikọ́ dákọ̀ ẹ̀, ayu Zayanib? Faqalat Zainabu imra'at ibn Mas'ud. Ní kúkúrú, ànábì ní à lọ yọ zakani, kọ́dà láàdá méjì lónìí, ó ní ládàá zaka, ó tún ní ládàá pé ẹran ara rẹ ọkọ rẹ lọ́ràn lọ́wọ́. Ẹ dákun ẹ̀yin ìyá wa, gbogbo ẹni tọ́lọ̀ ń bá bùkún nù yín, sàárà zaka obìnrin lè fún ọkọ rẹ̀, ọkọ ni ò lè fún obìnrin ní zaka. Ìdí tó sì fà á láti sọ yẹn lòun làwọn àfáà ti wílẹ̀ kan, torí pé dandan ni kọ́kọ́ náwó lé obìnrin lérí, kìí sì ṣe dandan ni kóbìnrin ó náwó lé. Wallahu ta'ala a'lam.
Jazakumullahu khairan. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn olùkọ́ni sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn ń wádìí nípa ọ̀rọ̀ mọ́ṣáláṣí, àwọn wá ń wá bóyá àwọn lè rí ìtumọ̀. Mo rò pé láàrin ìṣẹ́jú 2 àwọn àdọ́tọ̀ mi Mohammed Abdulrahman Alimam wọ́n rọra fún wa ní ṣókí, ìṣẹ́jú 2 náà ni.
Tọ́, ìṣẹ́jú 2. Mọ́sálásí èdè Lárúbáwá ni, ṣùgbọ́n èdè Lárúbáwá tó wá látọ̀dọ̀ Haúsá ni. Ọ̀dọ̀ Haúsá ni Yorùbá ti gba mọ́sálásí. Ìtumọ̀ mọ́sálásí lédè Haúsá ni pé mọ́sálásí, tí ò sì sí lédè Yorùbá. Lárúbáwá, Haúsá náà gbà látọ̀dọ̀ Lárúbáwá ni mùsọ́lá, ìyẹn pé ní ààyè tá àti kírun, mùsọ̀láàt, àwọn ààyè tá àti kírun. So mùsọ́lá làwùsá mú, mùsọ́lá ààyè kírun, Haúsá wa sọ di mọ́sálásí. Gbàtí ò wá sí chí nínú èdè Yorùbá làwa sọ di mọ́sálásí. Ìgbà tí ó sì sí lọ́dọ̀ tiwa ńlọrin, kò sí ṣí lọ́dọ̀ tiwa, báwa ti ń pè ní lọrin lọ́hùn ní àhín lọ́hùn bẹ́ẹ̀ ni mọ́sálásí. Lọ́dọ̀ tí lẹ́kọ̀ọ́ bí ẹ sọ pé mọ́ṣáláṣí.
Àtẹ̀gbí ẹ rí báyìí, wọ́n ní kò sí chí lọ́dọ̀ wa la ṣe pé bẹ́ẹ̀, ṣùgbọ́n a máa ń ṣèdè kan pé bọ̀dá sọ́sọ́rọ́ tó ń ṣiṣẹ́ lọ́sọlọ́sọ lógún mọ́ ó ti yé yín. Síwájú kí alága tó dáhùn the last question, wọ́n ní àwọn bàbá wa ń jìnnà ìbéèrè kan lẹ́yìn bí wọ́n ní ṣé ká gbà wọ́n láàyè gẹ́gẹ́ bí permission látọ̀dọ̀ alága. Aha.
Jazakumullahu khairan. Èsì tí àmì wa fọ̀ ń sìn, òun náà ni mo tọrọ gáfárà yìí pé tó ń pè mọ́ṣáláṣí, òun náà ni mọ̀sálà àrè náà wọ́n dẹ̀ ti ṣàlàyé yẹn. Wájú òde kejì, èṣe tí àwọn oníwàásí wa kò ṣe nígbà tí wọ́n ń pẹ́rọ̀ sọ ni wọ́n ń èṣe bí wọ́n ti pọ̀rọ̀ sọ. Mo mí pé ìbẹ̀rù èèyàn ni àbí ìpẹ́ ọ̀rọ̀ sọ, torí nígbà kọ́kọ́ bẹ̀rẹ̀ kí wọ́n ní àwọn blame fáwọn kan pé ó lè ṣe ìmáàmù ni, ó lè ṣe jẹ, wọ́n ń pọ̀rọ̀ yẹn sọ ni.
Ní àyè yẹn wọ́n ní àwọn rí pé ìfẹ́ràn sọ́pọ̀ fún àwọn àfa, ṣé nínú ikima ni àbí nínú ìbẹ̀rù Ọlọ́run ni àbí nínú ìbẹ̀rù èèyàn? Ìyẹn ni ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan fetí kò mí létí, ó ní irú èèyàn wo tàbí irú wáàsí wo tàbí irú àdúrà wo Ńlá lè ṣe fún ẹni tí ó ń fa rìgímọ̀ nínú ẹbí? Nígbà tó lọ tọrọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹnìkan, ó wá lọ bá àwọn kan pé tí lágbájá ò bá ṣe nǹkan yìí fóun, òun rò pé ó sọ kátíkórè pé ìyá gan ló lọ bá tó ń kọ̀ níyà. Ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ dáa nínú Islam?
Nípa tó jẹ máa ń tí àbàbà wa béèrè, mẹ́tẹ̀ẹ̀ta náà ní ń bẹ, mẹ́tẹ̀ẹ̀ta ni hekima ń bẹ tá a fi ṣe wá sí. Ọlọ́run ló sọ fún alọ́pàṣẹ rẹ̀ pé ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasanati wajadiluhum billati hiya ahsan. Hekima ọ̀nbẹ̀nbẹ̀ inú hekima òun náà ni kí òun wá ṣe ọgbọ́rọ̀ kalẹ̀ ní ìṣedéédéé bí yóò ti bá àwùjọ mu tí wọ́n sì gbọ́ yé. Nínú Quran náà lọ wà tó sọ yìí pé fasda' bima tu'maru wa a'rid 'anil mushrikin. Mushrikin náà ń bẹ, wa a'rid 'anil mushrikin. Ó ní fasda' bima tu'mar, kọ́ làmálẹ̀ ntọ́lọ̀ ń kọ́ láṣẹ, kọ́ làmálẹ̀, wa a'rid 'anil mushrikin, kó o sì má kó láwà kọ́ jẹ parí fáwọn ọ̀sẹ̀ bọ́ àbí ọ̀tàn. Nítorí náà gbogbo ẹ̀ ní ń bẹ yàní tí wọ́n bá ní ké gbogbo tí wọ́n sọ ní ìsìn kò sí pé wọ́n pọ̀rọ̀ sọ ọ̀rọ̀ tọ́píìkì tí a fẹ́ sọ lónìí, òun náà ni ipò wo ni ìmáàmù wà láti fi tún àwùjọ ṣe. Wọ́n sì mẹ́nu bà ń tọ́jọ́rọ̀ mọ́sálásí gbogbo bó ti yẹ kí ìmáàmù ṣe ojúṣe rẹ̀ nínú mọ́sálásí. Nípa tí ẹni tí ń ṣe rìgímà, rìgímà ni kó máa dìtẹ̀ láti fi ba ẹbí jẹ́, ẹni àṣepè sọni níwájú Ọlọ́run. Àìbẹ̀bí jẹ́ o, ẹbí tó bá ti tò kódà kó rí tí ń bọ̀ ní jẹ́nu mọ̀lẹ́bí, wọ́n fẹ́ kó o fi sùúrù pèpè lọ síbi bí ó ti jẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ra yín yé ṣẹ́ tàtúnṣe ni. Ọlọ́run ní wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Ànábì sàṣà yìí náà sì sọ yìí pé wọ́n sọ̀tàn ẹ̀ńtọ́ wá bá nàbí wa Muhammad sàṣà tánàbí sọ pé àwọn ń ṣe dáadáa sí àwọn fámìlì mi, wọ́n sì ṣe tí ọ̀dá sí mi. Ànábì ní ìwọ máa ṣe dáadáa sí wọn bí ìgbà tó ń fún wọn lérú gbóná jẹ ni, tó náà máa ṣe dáadáa sí ẹ lọ kó sì jẹ́ torí tọ́lọ̀. Sórí ẹ̀ńtọ́ ń pariwo pé fún ọ ní nǹkan kì í sọ̀rọ̀ àyàn táyé pé kálà mọ́lẹ̀ kì í sọ̀rọ̀ àyàn ní kọ́ràn ọ̀ lọ, dáadáa ni kó ṣe fún ọ, dáadáa tó ní ni kó fi ràn ọ́ lọ. Ìdáhùn tí dókítà wa Aláró ti dáhùn, àwọn tọ́jú ọ̀ràn àyàn lórí èèyàn, òbí èèyàn, ọmọ èèyàn, ìyàwó èèyàn, gbogbo ìwọ àbúrò rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, wọ́n ní kó ṣe ẹ̀sánù sí ọ ni. Ẹ̀sánù ni kó ṣe dáadáa tó bá ní ìwọ ló tún súnmọ́nú ẹni tí ó tún ti ṣe dáadáa sí tó bá ṣẹ́kù. Kì í ṣe pọ́wọ́ àfọ́ ṣe ìpè tí ọba ti ṣe nǹkan báyìí fún ọ kénékéné kò sí nǹkan tó bàjẹ́. Wọn náà lọ máa tó lọ wá tọ̀dọ̀ tiẹ̀ náà, ọ̀rọ̀ àyìnkí kó fún ọ lówó, ṣe dáadáa sí i kẹ́ ẹ fi sòbí pọ̀ kó o náà ṣe dáadáa sí ọ. Kò sínú ọ̀ràn yẹn tí èlé fọ́ sí bọ́dà rẹ̀ tí ó sọ yìí pé ẹ abábúrò mi lẹ ṣe ọ̀ràn yẹn ni kẹ́ ẹ fún mi ní nǹkan tí mo béèrè, kì í sọ̀rọ̀ yẹn o. Táyé pélé lẹ́fẹ̀ẹ́ kí n dáhùn o. Èyí tọ́jú ọ̀ràn yẹn lé lórí làwọn tá a kà sílẹ̀ yẹn. Èyí tí ẹni kó ṣe fún gbogbo àwọn yòókù ní gbogbo ohun tí òun náà máa fi sòbí wọn pọ̀ tí ó máa ṣe dáadáa sí wọn, àwọn wọ́n yìí sún mọ́ ju ẹlòmíì lọ. Wọ́n pe ó ti bí ìsí pé kó máa ṣe dáadáa sí wọn, wọ́n sì pè wọ́n sí kó páyọ̀ Ọlọ́run kó má da ìbírú tó bá fi dọ̀ sọ ní ilé ẹ̀tọ́ dàbírú ẹni àṣepè sọ ní ọ́ níwájú.